Tírú bàbá yẹn bá jókòó báyìí, kẹ́yìn wá jókòó báyìí, kán wá nínú yín, kán fún yín ní 10 million àti kí bàbá yẹn gbọ́wọ́lé yín lórí, kẹ́ ẹ mú kan, èwo lẹ máa mú?
Àdúrà bàbá gbà lórí wa.
Màmá, ẹ bá mú mic.
Ó ń bá yín wí.
Ẹ ní sòfò ẹ̀mí o, 10 million lásìkò tá a wà yìí. Ẹ mọ ẹtí mo ra petrol ṣá, 10 million ní máa gbà o.
Ẹ ìyàwó mi bímọ níjọ́ Tuesday àti fẹ̀rẹ̀ Tuesday, mo ti ń káàkiri, mo ṣe wà yìí. 50,000 lọ́ní lọ́mú wà. Àyè mo wá béèrè pé ṣé bèjì, mo wá béèrè pé ṣé bèjì ìyàwó mi bí ni. Ìyàwó àtọmọ ẹ máa gbé bẹ́ẹ̀ náà, tí n bá ti náwó máa wá gbáyìn.
Ṣé ká sọ pé Ọlọ́run ń ṣe bí ni? Kí ló dé táwa kan á bẹ́ẹ̀ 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 tá a dẹ̀ máa sọ pé kí ló dé tọ́lọ́run dá wa sáyé? Ọ̀pọ̀ nu wa là ń ronú pé ṣé kìí ṣe pa sákò lọ́run ṣá, torí ńgbà tẹ́lòmíì bá wo ayé ẹ̀, á ní ṣé kò sọ́lọ́run ni? Á ṣé kìí ṣe bí bóyá wa la fúnra wa la gbọ̀nà ẹ̀yìn wa? Ṣé ẹ mọ̀ pòbí tó bá rán ọmọ ńṣẹ́, á ṣàfẹ́ máa wẹ̀yìn pé ọmọ tí mo ránṣẹ́ ń bo ló wà? Ẹ ṣé ká sọ pé Ọlọ́run ò wá rán wa ń ṣe ni? Kí ló dé? Ṣé ká sọ pé Ọlọ́run ń ṣe bí ni, bàbá?
Kí ni mo ṣe? Mo bèèrè question, kí ni mo ṣe fọ́lọ́run?
Bàbá.
Ọlọ́wà tó ṣọlá.
Ṣe fọlọ́run. Kò sárúgbó tí ò nídìí owó, ṣùgbọ́n béèrè náà wá ní pé kí larúgbó ń fowó ṣe.